So ẹ̀gbọ́n mi, ẹ mọ ẹyọ kan, èmi náà mọ ẹyọ kan tó bá.
Tó tún fẹ́ mọ fún mi bisikíìtì ni mo wá jẹun fún ọ ní tó bá wù mí.
Ẹ ṣe fún mi tó bá wù mí, kó ṣe pé àjọ dáwó tá a fi rà á ni. Nígbà tá a dá ₦15 tá a ní ká fi ra bisikíìtì, àwa rà tán, ẹ wá sọ pé ilẹ̀ gbà jù, mi ò gbà o.
Bóyá mo lè lọ.
Mi ò lè fi lé lọ́wọ́ o.
Ah, mọ́ mi mọ̀ nìkan mọ̀ ẹ̀ fún mi bisikíìtì kò mọ̀ dáhùn, ẹ̀ sọ fún pé gbọ́n ẹ̀ mo jẹ́ ni.
Àbí kẹ́gbọ́n parẹ́ kó mọ̀ dá fẹ́ gbọ́n láíláí yẹn mọ́ padà bá mi sọ bá mọ́.
Ẹgbẹ́nu burúkú yín sọ̀hún, kí ló ṣì gan náà? Aláìnílàákàyè ara yín, ẹ̀ tí ẹ̀ nírònú. Ẹ lọ wo gbogbo ẹgbẹ́ yín ta, ẹ lọ wo mọ́tò tí ẹ ń lò, ẹ lọ wo ohun tí ẹ ń gbé ṣe. Tẹ́ ẹ̀ ń sòṣì tí inú yín ń dùn, àdàgbàjẹ́ra ìfun òṣì tẹ́ ẹ̀ ń ṣe kí n bọ̀ ìpele ìyá yín lẹ̀ ń gbé. Aláìnírònú ṣí ọ.
Ṣe ti gbọ́ nǹkan tí mọ́ mi sọ fún yín mà? Ẹ gbọ́ nǹkan tí mọ́ mi sọ fún yín, á lẹ̀ ní rònú.
Àwọn sọ nìkan mò ń bá wí ni, ẹ̀yin méjèèjì mo jọ ń bá wí. Ńgbà tẹ́ ẹ̀ mọṣẹ́, tẹ́ ẹ̀ mọ tó yẹ kẹ́ ẹ ṣe jẹun, mo ti ń fún yín lówó oúnjẹ, nínú yín ṣe ń dùn. Tí mi bá fún yín lówó oúnjẹ, ẹ mọ tó kàn nú ayé yín. Ẹ̀yin oníranù, òṣìrà ta mọ́ra ayọ̀ tẹ́ ń bá ká.
Ó dáa mẹ́mi, ẹ má bínú. Last thing tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ fún wa lówó oúnjẹ.
Ẹ kí ló wí ná?
Mo ní kẹ́ ẹ fún wa lówó oúnjẹ.
Má jẹ́ ń gbọ́mọ ìfẹ́ rí yín wájú mi mọ́. Ó yẹ jáde kẹ́ bọ́ sí lọ.
Mẹ́mi, ẹ jọ̀ọ́, ẹ fún wa lówó tá a máa fi.
Mo ń sọ̀rọ̀ tó ń fèsì bàtà mi dà. Orí yín ò pè, ẹ̀yin wèrè ọmọ burúkú yìí, ẹ̀yin àkọ́tún rẹ̀ sún ọmọ yìí. Ah ah, ìwọ Ọlọ́run, ó mọ̀ wá ga o. Ṣebí ó tiẹ̀ yẹ kí yàtọ̀ wà ní ọpọlọ wọn, tó jẹ́ pọ́pọlọ kan náà méjèèjì wà ń lò. Agbẹ́ èyí dúdú pé wèrè ń bà bẹ́ẹ̀, èyí tó tún jẹ́ pupa ẹ tí bàbá tiẹ̀ tún dá the same thing ni, kò sí yàtọ̀ ní ọpọlọ ẹyọ kan ní bẹ lórí wọn. Àwọn aṣòkúmọ̀rèrò agbẹ́sàkámọ̀rajà, ẹ tún wọnú ilé ìwà bàmí wọn jẹ́ mọ tí mò ń wò mọ̀ ní ìsìn. Ẹ Oríyọmí Àmùsá tí mò ń wò ẹ mẹ́mẹ́ elépo èhé.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀mí ló mo pè yín.
Nǹka.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀mí ló mo pè yín.
O ti fast jù sẹ́ ẹ̀.
Ẹ̀ tí ká yẹn náà ni. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀mí ló mo pè yín.
2.5.
Ṣe ẹ̀ ń wáìnì mi ni? Ah, ìgbà wọn ni gbogbo yẹn bẹ̀rẹ̀? Òun náà ló jẹ́ lémi àti yín kúrò lé tẹ́ ń tọrọ bisikíìtì, tẹ́ ń sẹnu bí ẹnu ẹ̀rọ. Àgùn ló ń bóyin yẹn bí kẹta fi bu ẹ̀bà.
Ooru ni.
Ẹ wo àìdíà nǹkan tá a bá fẹ́ ṣe, òun ni ká ẹ mú wá o.
Èmi ò láìdíà o, àìdíà kan tó wà lọ́kàn mi báyìí kò ju yahoo lọ. Ajé, mo lè gbọ́dọ̀ gbowó.
Àní Ọlọ́run gẹ̀ẹ́sẹ̀ ló yọ mí ní ìwòrò níjẹta níbi tí mo ti lọ jalè díẹ̀ báyìí ló kù kan pa mí. Àtijọ́ náà mo ti repent pé n gbọ́dọ̀ jalè mọ́.
Ah, wọ́n máa ń polè ní, wọ́n máa padà pa ẹ́ ní. Ṣèmú sọ fún ẹ pé kó má jalè mọ́.
EFCC máa padà mẹ́yìn náà. Tẹ̀bẹ́yìn náà mo sọ fún yín kẹ́ mọ́ sí yahoo mọ́. Tẹ̀bẹ́ ní client kan fẹ́ fún yín $10 ń jẹta sẹ́ni.
Olórí burúkú ni client yẹn, $1 ló ní.
Ẹ wàá gbà.
Kí n gba 1,500.
Ah, dey play. Ṣé o ṣe bisikíìtì ₦15 lẹ́ ń jalè lórí? Ẹ má gba 1,500. Tá a bá fi ra bisikíìtì bóyá bíi kátọ̀ mẹ́ta sílé, a ní máa pín jẹ.
Ah, Ọlọ́run ṣe.
Ẹ wo, mo ní àdíà kan o. Ẹ ṣe o pé ká máa sa ẹran, ká máa sa bólà.
Ṣé mo jàbòkí lójú ẹ ni? Wẹ́ẹ́ ọ̀rọ̀ rí o tiẹ̀ surprise mi, o mọ̀ pé àbòkí ló bí wọ, Fúlàní ló bí èmi, ló jẹ́ kó mọ́ ronú bí àbòkí.
Òótọ́ ni, Fúlàní ló bí yín o. Ẹ ṣe jẹ́ ká máa daran.
Fúlàní tó bí èmi chù sí ilẹ̀ Yorùbá náà bí àwa sí. Ọlọ́run, ilẹ̀ Yorùbá náà bí mi sí. Àbá mi gbọ́ Yorùbá mi gbọ́dọ̀ èé.
Àbí ká máa ṣe àgbẹ̀ ní ká máa dáko.
So lẹ́mìí ẹ̀ mọ́ wọ̀rí, màá fún ẹ nọ́mbà ẹnìkan, yóò mú oko fún ẹ, ìwọ náà ó dà, ìwọ náà ó yẹ kó o lè dáko, ó ní sàn, ó sáà lè sàn kó náà.
Ṣé mi ò mọ̀ dá sí ni tèmi àjọ ṣe ni?
Àwa kẹ̀, ìwọ nìkan ló fẹ́ lọ mọ́ dáko, bóun tèmi ṣe jẹ́ àníyàwó mo fẹ́ ṣe sóhun wáìnì mi ni.
Èmi wá ń wo sẹ́tìmì àti yín lè jọ sí pọ̀, òun ló dáa o. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo ní àìdíà kan o.
Irọ́ ni.
Ọlọ́run ẹgbẹ̀tì.
Ó yẹ ẹ̀yin fans, ó yẹ ẹ mọ bá wa bó, ẹ mọ bá wa bó. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́gbọ́n mi kú. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ọ̀bẹ̀ yẹn, ẹ mọ bá mi bò. Ẹ rí báyìí, wọ́n ń bẹ́ sáì ní wọn. Ẹ jọ̀ọ́, mo nídìí owó tí màá fi ṣe sọ́jú fún wọn ni. Ó yẹ ẹ̀yin fans mi TikTok, ó yẹ ẹ mọ bá mi bò. Àwọn èèyàn tí ń bóró sí ẹ ṣe, ẹ mọ bá mi bò, ẹ mọ bá mi bò, ẹ mọ bá mi bò. Ẹ̀yin fans mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́gbọ́n yín kú. Tí n bá lè rí owó tí màá fi ṣe sọ́jú fún wọn, wọ́n máa kú láàárọ̀ ìmọ̀jú o, wọ́n máa kú láàárọ̀ ìmọ̀jú.
Kí ló ń ṣẹlẹ̀? Ta ló ń kú? Ọlọ́run jẹ́ mi kú o. Kí ló ń jẹ́? Kí lára fẹ́ ṣe? Kí ló ń ṣe báyìí?
Àkìló tẹ pọ́ọ̀sì live video ẹ̀ hàn pé wọ́n mọ̀ pé à ń scam àwọn
Ìṣe ní pọ́ọ̀sì ẹgbà tó wá ń sọ̀rọ̀ kú, kò sí nǹkan tó fẹ́ ṣe mí náà.
Ó yá, ó yá, ẹ balance, ẹ balance, ẹ sọ ọ́ padà. Ó yẹ, ẹ máa bó, ó yẹ ẹ̀yin fans, ẹ máa bó, ẹ máa bó, ẹ má bínú, network ni ò da. Ẹ jọ̀ọ́, ẹ má bá ń bó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ rí pẹ́gbọ́n mi, ẹ rí bọ́ ṣe rí. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi bó. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kẹ́gbọ́n mi kú. Ẹ jọ̀ọ́. Ẹnìkan comment sí ìwọ àti ẹ̀gbọ́n rẹ, no, má jẹ́ kàn yẹn, ẹ̀gbọ́n rẹ nìkan ó dáa kú kílẹ̀ ọ̀la tó mọ́.
Erékeré sórí ẹni tó kọ kínní àtiwọ́ tó kà á, Ẹ jọ kú kílọ̀ ọ̀la tó mọ̀ ni.
Ah, kí ló dé? Ah, tèmi nǹkan tán kọ sí comment section mo kà jáde. Kí ló dé tẹ̀ ń post live video TikTok báyìí?
Kí ló dé tí wọn náà ń ké pè?
Ó yá, ẹ má bínú, mi ní kẹ́ ẹ pè mọ́.
Màá lọ dá fún ẹ̀gbọ́n padà, omi ò ráyè gbogbo eléyìí o.
Ẹ má dá padà, ọ̀sùn ni. Ah, TikTok one rose báyìí, ó lè jẹ́ ₦1,000 ni. Ó yẹ balance, ẹ balance. Ẹ bá sì mi, ẹ má bínú, network ni ò dá, ẹjọ́, ẹ má bínú, ẹjọ́ mo fọlọ́ ìbọn yẹn, ẹ má bínú, ẹ má bínú. Ẹnìkan comment sí nǹkan lọ poison ẹ̀gbọ́n rẹ kó kú kíá kíá.
Kò ní dáa fún ẹ, ìwọ náà máa poison.
Owó ẹ ti bí ẹ ti bọ́ lẹ́kùn jẹ́.
Ọ̀gbẹ́ni, ta ló fẹ́ poison? Kò ní dáa fún ẹ, jẹ́ ń lọ dá fún ẹ̀gbọ́n padà á sí kínní.
Ẹ̀gbọ́n àwọn ṣe ẹ mọ̀ pé àyìnpá ti káàsì bá wọn.
Hello guys, kò sí nǹkan tó ṣe mí, ẹ níjọ́ sóríire papọ̀.
Sóló ibùkún alẹ́ ẹ̀gbọ́n yẹn báyìí, ọ̀nà àti ìlàlẹ̀ ẹ̀gbọ́n ń dí i o, ọ̀nà àti jẹ́wọ́ ọmọ ní dí báyìí, ẹ gbà mí. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ẹ.
Afa, mo ń dáná lọ́wọ́ gan ni.
Má bínú pé mo pẹ́ dé. Owó tèmi àti ẹjọ́ sọ̀rọ̀ òun náà mo wá gbà.
Owó time tó wá yìí kò dáa rárá o.
Ṣé torí pé mi ò wá lọ́sàn-án? Má bínú pé mo wá lálẹ́.
Ó ti yẹ kí n ṣe yẹn, mo ẹ̀ṣẹ̀ ra skin care ni.
Skin care ò kan 2,000 àbí 1,000 tó fẹ́ fún mi jọ. Ó mọ̀ pé in the next 8 days ò ní rí mi lọ́dọ̀ ẹ̀, torí mo fẹ́ lọ rìnrìn àwọn ìrìn àjò kan, ó dẹ̀ lọ fà gan tó dẹ̀ máa padà dówó fún mi àti ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, mọ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Jọ̀ọ́, fún mi lówó tó sọ, jọ̀ọ́.
Wo owó tí mo fẹ́ fún ẹ yìí, owó àjọ alájọ tó ń dá sí mi lọ́wọ́ ni o.
Ọlọ́run mọ̀ bọ́ san, Ọlọ́run náà ni mọ̀ bọ́ san láti jọ ẹ̀. Ó tà ti pẹ́ tó ti mọ́ ń help mi.
2K ló wà nílẹ̀.
Títa ò dẹ̀ bá rí 1,000 sí.
Kò sí.
Ṣé ká wọlé ká ṣe tútàn díẹ̀ kí n tó máa lọ?
Wo mi ìṣèjọ.
Mi máa lọ.
Máa lọ.
Dàrọ̀ ó dà o.
Ẹ kí ni? Bẹ́ẹ̀ ni, ká ní pé kò ń ṣe ìwúlò gan tóun náà wúlò gan tó yẹ pé mo máa ń gbádùn ẹ̀ lórí bẹ́ẹ̀dì. Kí ni mo fẹ́ máa fi rádaràda yìí ṣe? Àbí ká ní pé kò ń ṣe runs tèmi náà ṣe, ibo ni mo ti fẹ́ máa rówó tí fẹ́ máa kó fún ẹ gan? Ah, wò ó, 2K yẹn dùn mí o, ó dùn mí. Ah.
Ifákàsù.
Ọ̀rẹ́ mi ẹ̀ sọ.
Lórí nǹkan tẹ́mi àti ẹjọ́ sọ last, àbúrò mi mo ti mú wá ẹ o. Wá, ibo ló tún ń lọ?
Ìbòǹbòmù ni ìní lọkẹ̀ sẹ́fẹ́ fi ti yín kó bá mi ní nígbà tẹ́ ẹ̀ introduce mi sí babaláwo as nǹkan tẹ́jọ sọ láàsì, àbúrò mi mo mú wá, ẹ fẹ́ fi mí ṣoògùn owó.
Ẹ̀yin fans mi, ṣé ẹ rántí stake tí mo introduce yín sí gbà yẹn, tí mo ní tẹ́ bá deposit ₦1,000 sínú platform yẹn, ẹ lè di olówó dọlọ́lá? Ẹ click link tó wà ní description tàbí comment section kẹ́ ẹ fi register pẹ̀lú stake using my promo code erékéré. Ẹ máa rí ibi tí wọ́n kọ promo code sí, erékéré.
Gbé kámẹ́rà wá, jọ lọ gbé kámẹ́rà wá. Miles lélẹ̀, mo fẹ́ play miles fún yín. Ó sàríyé tí mo deposit. Má gbàgbé àti lo promo code mi o, erékéré ni promo code mi, ₦2,000. Mo set eléyìí sí times 7, mo dẹ̀ place bet. Mo méní, mo méjì, mo mẹ́ta, mo mẹ́rin, mo márùn, mo mẹ́fà, mo méje. Orí báyìí, méje lélẹ̀, mo cash out. Yé wo mi bó ṣe increase. So please don't sleep on it. Link ẹ wà ní description tàbí comment section. Tó bá ti click ẹ báyìí, register, kó dẹ̀ lo promo code mi, erékéré. Let's go back to the video.
Ọ̀rọ̀ nǹkan tẹ́mi àti ẹjọ́ sọ náà ni mo bá wá bí. Kí ló ń ṣe ẹ̀? Farabalẹ̀.
Ok.
Ó ní mo ti mú wá ẹ, so bó bá ti fẹ́ jẹ́ oníkẹ́ bá wa ṣe.
Ó tiẹ̀ ti jẹ́ bí mo ṣe ní ó jẹ́.
Ẹ jọ̀ọ́, jẹ́ kó jẹ́ dáadáa nítorí mo fẹ́ kó oògùn owó yẹn kó wúra dáadáa.
Gbé lórí imú rẹ sọ́hùn, kí ni ń wúra? Wọ́n ṣépè fún ọ ni? Ṣé wọ́n ló fẹ́ sóògùn owó ni? Ilé bobo. Ìwọ ni ó jẹ́ ń bá sọ̀rọ̀ oje. Oògùn owó méjì ní ń bẹ lọ́wọ́ mi táwọn bàbá mi fi lé mi lọ́wọ́. Ó dájú pọ̀.
Ah, tí mi sọ fún ẹni, ó gbóná, ó ló máa ń ṣoògùn fún àgbàtà fẹ́ lọ máa ń fa wàhálà ní school.
Bẹ́ẹ̀ ni, oògùn òtún tí ìgbóná ńgbà tí ń wí wọn o, ṣùgbọ́n oògùn ti gbóná báyìí tó rọ arógùn owó méjì ọ̀hún.
Ó
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ẹni tẹ́nì kọ̀ọ̀kan yín bá fẹ́ràn jùlọ tó súnmọ́ yín bíi sun ọrùn, òun lẹ́ lọ rè mú wá fún mi.
Ah, Ọlọ́run ló jẹ́ kí n nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n mi o.
Ah, ẹ rí i pé gbogbo ẹ ti plum, àjọ ń gbé ni, ó súnmọ́ mi bíi sọrùn.
Ọ̀ṣun Òṣogbo ni ẹ fi mí lẹ̀ jàre.
Ṣebí wọ́n ló súnmọ́ mi? Kí ló ń ṣe?
Ẹ̀yin kọ́ lẹ súnmọ́ mi ni.
Ah, èmi mo súnmọ́, ìwọ ló
Ẹ̀yin lẹ súnmọ́ mi.
Ẹgbẹ́ lórí búta ní súnmọ́ yín tí ń jìnnà sí yín, sán gbé yín ré ni. Bẹ́ẹ̀ bá wá lè ṣèyún, ìkan tó ń bẹ ìyún ń ya wèrè gan.
Mo mọ̀ pé yẹn ó gbóná dáadáa, òun gan mo fẹ́ ṣe, mo ready àti lo anything.
Gbà kó ṣe. Sẹ́ẹ̀rẹ́ lẹ́ẹ̀kejì, orí inú nìyún.
Orí inú mi mọ́ bá tòde mi jẹ́ o.
Wọ́n bá tòde tèmi náà jẹ́ ká má nígbà tẹ̀lé kéré ń ṣàdúrà ìbò ló gbẹ́nu.
Ó kù sẹ́yìn méjèèjì lọ́wọ́, bó bá fẹ́ bàjẹ́ kó bàjẹ́. Tí wọ́n ṣépè fún yín ìdílé yín.
Ó dà ìpọ́n sí pé fún ìdílé bàbá wọn.
Ah, ìdílé bàbá tí yín náà ṣépè fún yín.
Ah, sẹ́mi àti ẹjọ́ wà nú ẹgbẹ́ ni.
Daddy tèmi ṣe ti kú ni, daddy tí yín tó jẹ́ kó dẹran kú dànù ni.
Ẹ àbókí bàbá ẹ wà lára àwọn Boko Haram tó lọ fèsì wọ́n gbà yẹn.
Sáwọn náà pé ìlàjì náà fẹ́ èyí ó ṣe á dúdú bìnàbìnà báyìí tí wọ́n wá ṣẹ́ funfun.
Wọ́n lọ náà Ọmọ àbókí ni.
Ẹ, ọmọ Fúlàní ni, òun náà ló jẹ́ kó ga tí ò ní gbà.
Já gbọ́rọ̀ jàre, ẹ mọ bá kinní lọ àkóǹbí o.
Kí ló ń ṣe ẹ́?
Ẹ kó ń bì.
Màá lé ẹ o, màá lé ẹ ní èmi ò ta ló fẹ́ pọ̀.
A ní ẹ Orí burú tẹ̀ ń ṣe yín lè yín bọ́ tàbí fi yín jẹ́ nǹkan fáwọn èèyàn o.
Ẹ má bínú.
Ó yá, ẹ mú ti ń bẹ́ẹ̀ nù gbáyìí kẹ́ ẹ fi kan wájú orí yín, kẹ́ ẹ dà níyàn tẹ́ ẹ bá fẹ́ sí. Olóbùkún ọmọ.
Ó wọ́n ń bẹ́ẹ̀.
Sọ́wọ́ tó lòrè ni owó àlàáfíà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, kíá kíá kíá. Sọ́wọ́ ọmọ jù ẹnu mọ́. Ah. Ó yá, fi bí. Yá Jésù.
Ah, babaláwo mọ̀ ń ké Jésù.
Nǹkan tó rí já láyà ni o mọ̀ pé ogún pọ̀ nídìílé dáàdì ẹ, àmọ́ èmi máa ń sọ fún mi dáadáa.
Ẹ fi ti yín bẹ́ẹ̀.
Ó yá, fi tiẹ̀ bẹ̀. Ṣubú ẹ̀ lẹ́sàn-án.
Ìsáni wọn ra lúkà.
Ó tiẹ̀ ti da torí pé ẹ jẹ́ Fúlàní ni o.
Gbẹnu sànjò sọ̀rọ̀, ṣé wọ́n ló ń wo fá ni?
Fúlàní bàbá rẹ̀.
Ẹ rí i pé gbà tèmi Michael dádì mi lẹ́sìn pé Jésù Ibro dádì ẹ̀ ń jẹ́.
Ìbúrẹ́mọ̀.
Mẹ́rin sọ fún mi.
Wọ́n sọ fún wọn náà.
Ẹ lọ mọ yanjú yún lé kẹjọ rí yín ó pé ń bí. Yín tí mo wá fẹ́ wí fún yín rè sọrí ìwọ yín tí àyànmọ́ rẹ yànmọ́ ó fọ́ lójú fún ọjọ́ 7, ó gbúdọ̀ rí ìta báyìí.
Jésù ní lóòótọ́.
Ṣé mi sọ fún ẹ tí ẹ ti bọ́ ọ yóò fọ́jú fún.
Ọjọ́ 7 ṣẹ́gbọ́n tí ṣẹ́tí yín là.
Like 7 days ní ìfín ní lajú.
Ìwọ ló mèébó 7 ìjọ 7 tó gbọ́n tí mò ń wí lẹ́ẹ̀fín ní lajú síta ìyún ìwọ. Bẹ́ẹ̀ ni.
Bọ ẹ dúró náà, ẹ má bínú o, ṣé mo lè wà nù lé kí n lajú sínú dark room?
Ó ò gbúdọ̀ rí ìta, ó ò gbúdọ̀ rí oúnjẹ gan tó fẹ́ jẹ sẹ́nu, wọ́n mọ̀ nù ọ́ ló pẹ̀lú ojú fífọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Hey, mo máa dáràn o. Ṣé ẹ má bínú o, last question, ẹ má bínú pọ̀rọ̀ mi pọ̀ o.
Kò sí wàhálà, ó ti ròyìn ẹ fún
Ṣé màá mọ̀mọ́ fọ́ra mi lójú ni àbí irúmọlẹ̀ máa fọ́ mi lójú?
O mọ tí yóò ṣẹlẹ̀, kò sẹ́ni tí yóò fọ́ lójú.
Màá kàn díjú báyìí.
Ó kàn díjú ni.
Ìwọ̀n àmọ́ rìn kiri.
Ó lè mọ làlẹ́ kọ̀ọ̀kan tí ẹ bá jẹ́ nù. Bẹ́ẹ̀ ni. Sọ wá rí ìwọ ìyá tó bí ọlọ́mọ, ara rẹ̀ lọ́ọ́ ti là àbí kò so burúkú mẹ́. Bẹ́ẹ̀ ni, toró mọ̀ pé n tó wà ńbẹ̀ ó lágbára, ó fẹ́ mọ̀ yọ̀, ó banújẹ́ nítorí pé kíni ìyá rẹ̀ ò gbúdọ̀ ṣépè fún ẹnì kankan.
Ah, Ọlọ́run sí.
Bóyá ọmọ rẹ̀ ní àbọ̀mọ ọlọ́mọ, bóyá wàá máa tẹ̀lé káàkiri ni àbọ̀ ọmọ sọ ìwọ ọlọ́mọ ó kù sí ọlọ́ tó bá ẹ ṣépè fún odidi ọjọ́ 7 lòun náà o.
Tán bá wà ń ta, tán bá ń ṣépè nǹkan.
Yóò mú ọ. Bó wà nílé yóò mú ọ, bó wà nílé ìwẹ̀, bó wà níbikíbi yóò máa mú ọ kí ayé.
Mo ti mọ nǹkan tí ń ṣe, ń lọ lọ́ọ̀jì mọ́ èmi ni.
Bí ìyá rẹ wà nínú èsì tó tutù hàn hàn hàn, bó bá lórí ọmọ kan gbálẹ̀, ó mọ gbálẹ̀ káàkiri gbogbo orí rẹ̀ yìí ló mọ fi gbálẹ̀ ọjà.
Èmi àti wọn nìkan lájọ máa wà nínú kínní tí mò ń ọ̀dà oúnjẹ fún wọn.
Ẹ wá jọ mọ gbálẹ̀ káàkiri inú òtẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Yes, wàhálà, ó simple, very simple.
Ó simple.
Àṣẹ ABC.
Ẹ ṣe àbẹ́ẹ̀ ní ṣe.
Ah,
Kò tí ẹ sì pẹ́sẹ̀ ṣe àbẹ́ẹ̀ ní ṣe torí ẹ ti dáwọ́lé, ẹ gbúdọ̀ ṣe ni ẹ ti ra wọlé, bí bẹ́ẹ̀ kọ́ ẹ kù sọnù ni.
Èmi ò ṣe, kò sí wàhálà, tèmi ká ti ṣe ni ó wá kù sọ̀wọ́ yín kí mẹ́rin mọ́ ṣe pé ẹ̀kú mẹ́rin mọ́ ṣe pé o.
Mo wọ̀ rí èmi ò mí sì mọ́ kọ́sàn wọn, ìwọ fi yẹn lẹ̀ fẹ́mi mọ́ fọ́.
Ẹ̀yin ó ti wá dáa báwọn nígbà tẹ́yìn méjèèjì ti wá fọwọ́sowọ́pọ̀ pé jọ ṣe ǹgẹ́ wá mọ́ lọlé, bọ́ bá ti yá kẹ̀kẹ́ jẹ́ gbọ́.
Ẹ ṣé gan bàbá.
Ẹ mọ́ lọ, ẹ mọ́ lọlé.
Àjọ máa lọ ní.
Ẹ mọ́ lọ.
Ọmọ ìyá mi lélẹ́yìí àtijọ́ wa.
Ó rí wọn, wọn ò fẹ́ràn ara wọn dénú, kódà gan wọn ò kí lè yìnbọn máa ń pè náà, wọn ò trọ́ọ̀sì ara wọn. Ẹ padà lóra yín kàn náà ni ṣíọ.
Níbo làwọn ọmọ ìwà àgbà lọ báyìí? Ó yẹ ń ti jáde ńlẹ̀ àbírú kí wọ́n á lè lé ìgbà ọjọ́ ti lọ. Ọ̀rọ̀ wọn àwọn ọmọ ìsú mi o, wọ Ọlọ́run.
Ẹ kúlé.
Kí ló ṣẹlẹ̀?
Ojú ẹ ló fọ́ o.
Ojú ẹ̀ fọ́kẹ̀, ogun ti dé. Àwọn òdílé bàbá rẹ tún ti gbógun yìí dé. Wọ́n tún ti gbógun yìí dé ojú. Ẹni tó ṣerú eléyìí.
Mọ èmi ẹ má ṣe ẹ calm down, ẹ calm down.
Mo ti kọ́.
Ẹ calm down.
Mo ti kọ́.
Ṣe nígbà tá à ń bọ̀ lẹ́ẹ̀kan, ó ní pásítọ̀ kan tá a pàdé. Ó wá ní pé ojú ẹ̀ ó là pé ká mọ́ wọ̀ọ́rì. Wípé ká gbàwẹ̀ ọlọ́jọ́ 7.
Ọjọ́ 7.
So nǹkan tá a nílì láti gbà báyìí, àwẹ̀ àtàdúrà ọlọ́jọ́ 7 ni. Ẹ má ṣe pé nú àwẹ̀ o.
Mo ní ṣépè.
Ẹ jọ̀ọ́ ẹ má ṣe pé o.
Mo ṣe pé mọ́.
Ẹ jẹ́ mú wọlé.
Mo ṣe pé mọ́ àwọn ọmọdé o. Elédùmarè Ọlọ́run ṣàánú mi lórí àwọn ọmọ yìí.
Ara mi máa yá mẹ́mẹ́ mọ́.
Yóò yà mí náà ti gbọ́. Wọ́n ní mọ̀ ṣe pé àdúrà ni mọ̀ ṣe. Ọlọ́run ṣàánú mi tójú ọmọ mi ọ̀la. Ọlọ́run gbàdúrà mi tójú ọmọ mi ọ̀la, ṣàánú mi. Àmú dáadáa lẹ́yọ̀. Ọlọ́run ò ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi tójú ọmọ mi ọ̀la. Ọlọ́run ṣàánú mi. Ṣàánú mi Ọlọ́run.
Ìwọ Ọlọ́run ṣàánú mi, má má jẹ́ fojú sunkún ọmọ.
Ìyá wa, àlàáfíà ni fún yín o.
Àlàáfíà ni mo.
Ẹ rọra mà. Ẹ sọ mo bí mo ṣe wọnú àgbàlá yìí, mo rí pé kò sí nǹkan kan bí mo wá ní kí n gba ẹ̀yìn báyìí. Ẹ ìyá wa, Olúwa ló rán mi sí yín.
Olúwa ṣeun.
Ṣé ẹ dẹ̀ rí Kí Olúwa tó lè rán mi síyàn, ó lágbára o.
Olúwa ṣeun.
Èmi ò kí ń dédé jáde láì ṣe pé Olúwa wí.
Ah, Olúwa ṣeun.
Ìyá wa, Ẹ̀ ń kojú àwọn wàhálà kan nínú ilé ìlẹ́nujọ́ mẹ́ta yìí.
ṣeun. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olúwa wa ní kí n sọ fún yín wípé ẹ gbọ́dọ̀ ṣépè o.
Èpè.
Ẹ gbọ́dọ̀ ṣépè o. Kí nǹkan tí ẹ fọwọ́ yín kó jọ, kí ẹ má fi ọwọ́ ara yín tú o.
Ah, kábíyèsí Elédùmarè.
Ìyá wa, ẹ gbọ́dọ̀ ṣépè o.
Kábíyèsí
Tó bá ṣe é ṣe fún yín fún odidi oṣù kan, ẹ má ṣépè o.
Ah, kò ṣépè.
Ìyá wa, Àlàáfíà ni fún yín o.
Kò ṣépè. Ah, ẹ ṣé, Olúwa ṣeun.
Gbọ́ ìránṣẹ́.
Ah, Olúwa ò ṣé.
Gbọ́ ìránṣẹ́.
Ah, Olúwa ò ṣé. Èpè kò ṣépè.
Gbọ́ ìránṣẹ́.
Olúwa ṣàánú mi, Olúwa ò ṣé o.
Àlàáfíà.
Olúwa mo dúpẹ́, Olúwa ò ṣé o. Olúwa mo dúpẹ́ o, Olúwa. Ah, èpè kò sí tó jẹ́ pé inú ilé yìí. Ah, Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́, Olúwa ò ṣé, Olúwa ò ṣé. Ah.
Òun lélẹ̀. Ẹ sáà sọ pé wọn lè ṣépè.
Wà kí lélẹ̀?
Owó tá a jọ sọ.
Owó wo lẹjọ sọ? Nígbà wo lèmi àtẹjọ sọ̀rọ̀ wá ń bè?
Ẹ bá manage ẹ.
Ọ̀gbẹ́ni gbowó ẹjọ́, kí ló ṣe ìyá ẹ gan? Gbowó ẹ lọ́wọ́ mi.
Ẹ calm down, ẹ bá manage ẹ.
Bá ẹ manage kí ni? Owó kí ló fún mi?
Ẹ bá manage.
Àwa Ọ̀gbẹ́ni, ọmọ pé mo ọmọ ibi tó ti wá bá mi, ojú pẹ́ńsì ni màá ló ti wá mú mi o.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Jẹ́ kó rí ìyá ẹ pé o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Tẹ́fẹ́
Wá ṣe fẹ́ yẹ kí lọ jẹ́ kí ẹ lọ ṣe pé ni.
Ẹ calm down. Ẹ calm down. Ẹ dúró, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ wá náà.
Kí ló ṣe ìyá ẹ? Ṣe fẹ́ ká máa.
Ẹ bá manage ẹ láìsí mélòó lẹ sọ́n bẹ̀ yẹn. Ẹ bá manage ẹ.
Ok, ìyá ẹ sì máa lọ ìyá ẹ máa padà ṣe pé yẹn.
Ẹ ó yá, kó lọ sẹ́.
Ẹ ó yá náà.
Kó lọ sẹ́.
Ó yá náà.
Ẹ sọ ọmọ tí ń lọ.
Wàá rí nǹkan tó bá.
Ẹ wá. Ẹ wá.
Orí ẹ yí ṣá. Ṣọ̀fọ́ máa wá èmi ni.
Ẹ̀gbọ́n ojú yín lé pọ̀ o.
Ojú ẹ ò ṣe ní ilé.
Ọ̀rọ̀ mélòó lẹ sọ́n bẹ̀ yẹn tẹ́ lọ́nbẹ̀ yẹn tẹ́ dé ń sìn pápápá.
Tí n bá tiẹ̀ sọ̀rọ̀ rárá gan, ṣé kò yẹ kó mówó fún mi? Ó mọ iṣẹ́ tí mo lọ bẹ ṣe bẹ́ẹ̀ yẹn ni. Mo lọ bẹ kàjó ìyá ẹ̀.
Ìsọ àlà ẹ fún mi change.
Ṣé jẹ́ ló fẹ́ gbà?
Change 200.
Ó dà pórí ìyá ẹ̀ Ó mọ nǹkan tó ń ṣe ìyá.
Mo fẹ́ fi gbọ́kadà ni. Ẹ̀gbọ́n.
Ìyá ẹ̀.
Ẹ̀gbọ́n ńlá.
Ẹ̀gbọ́n ẹ̀ dà.
Ọmọ 15 lórí láìsí tí ó tó méjì. Ó dá o. Kò dá o. Sọ àlà. Ìyanu rìn sí pé mi náà mo ń ṣe bísínẹ́sì ni. Wọ́n sì máa ń ṣe bísínẹ́sì ni. So normal, fresh. Sọ àlà. Ẹgbẹ́ bá ń wá 200 sẹ́.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Mo wà ní báyìí, kí ló dé tó ń pariwo?
Mo ń pè é látàárọ̀, mo kó mọ̀ jẹ́ kó ti lọ wọ́ sétí mi ni o.
Ẹnu ló wọ́ sí.
Ẹ kàn sẹ́ bí pé kí ló dé tínú mi ò dùn látàárọ̀.
Èmi náà ń wú ọ látẹ̀ẹ̀kan tó kàn kà gbọ́gbọ́ kalẹ̀ sí òsì.
Girlfriend mi mọ̀ ní o, ẹ gbà mí.
Ṣé ọmọ tó ní Dubai?
Ẹ.
Tó máa ń wọ ẹ wá?
N tó máa wá mi wá.
Àní o mọ̀ fẹ́ ọmọ yẹn mọ́ sẹ́.
Ẹ.
Àlólóṣó lọmọ yẹn ń ṣe sí mi sọ fún ẹni.
Látàárọ̀ mo ti ló ti sọ pé ó ń bọ̀ níbí o, mo dẹ̀ látàárọ̀ náà mi ò ti rí báyìí.
Ó lọ́rẹ́ mi kan tó gbé ń jẹta níbi tá a ti lọ mutí nínú àwẹ̀. Ọ̀rẹ́ girlfriend yẹn tó ń gbé sẹ́nu àwẹ̀. Mọ́ sẹ́yìn mọ́ fi ṣèbínú. Ó ti fẹ́ mọ react.
Ní girlfriend mi.
Ó ti fẹ́ mọ react. No, no, mi like kí n sọ̀rọ̀ fún yàn kí yàn mọ.
N tó mọ̀ ṣe mí, n tó mọ̀ ṣe mí yóò mọ̀ dáa o.
Calm down na, ìwọ tó máa tó lówó.
N tó mọ̀ ṣe mí yóò mọ̀ dáa o.
Oh God. No worry.
Ká ní pé kò ṣe pé mo lọ ń dijú láti bí ọjọ́ bíi 6 kan sẹ́yìn.
Ìwọ sáà mọ nǹkan tó fẹ́ sọ o. So ó ti yẹ mọ nǹkan tó fẹ́ sọ. O mọ̀ pé mọ́mì wà nílé. Ó ti yẹ mọ nǹkan tó fẹ́. So ti yẹ.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Má worry.
Ọ̀rọ̀ ògùn.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń bó tiẹ̀ ìwọ tó lajú tó mọ̀ bóyá èèyàn wà bí àbí kò ṣèyàn bí o mọ̀ bóyá mọ́mì gan wà lára ní kí ló ń ṣe ẹ́?
Sí wàhálà, ó ṣe ní nǹkan tó.
Gbé dúró dúró bẹ̀rẹ̀ dúró bẹ̀ mò ń bọ̀. Kí ló kí sọ jókòó lórí ìjókòó ẹ̀ náà? Kí ló ń ṣe Mo ń ṣe nǹkan lọ́wọ́ ni sọ fẹ́ máa distract mi ni.
Ṣé mi ò lè bá yín sún mọ́ yín kí n bá yín sọ ni? Wàhálà yẹn jẹ́ n bá yín sọ.
Ẹ dúró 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 bẹ̀rẹ̀ ẹ kí ló sọ ẹ kí ló sọ? Ṣé ká lọ sọ nílé ni? O ò lè sọ mọ́mì wa kí ló ń ṣe ẹ mọ̀ bọ̀? Gbà báyìí.
Ẹ jẹ́ n gbà báyìí.
Gbà báyìí sẹ́, oh God, gbà báyìí. Má worry, ọ̀rá mọ̀ rìn díẹ̀ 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 ni. Kí ló ń ṣe ẹ? Mọ̀ ń pariwo náà. Wá kí ló wá sọ báyìí? Kí ló sọ kó ṣẹlẹ̀?
Ta ló máa mú mi kóònù bí báyìí? Òjò ti fẹ́ rọ̀ o.
Ah! Again!
Ta nìyẹn, kí ló ṣẹlẹ̀?
Èmi ni erékeré.
Ẹ̀gbọ́n mi.
Owó kan dà lẹ́nu kọ́ńpáǹdì látàárọ̀ ni ẹ gbà mí.
Owó sẹ̀ ló ń dálẹ̀ tí mo rò pójò ló fẹ́ rọ̀.
Another one!
Mo dáràn, owó ń dálẹ̀ lóòótọ́.
Again! Mo kú.
Èmi ò sì lè lajú báyìí gbà.
Ìwọ náà fojú ara ẹ rí ẹ gbà mí.
Ṣé ń parọ́ ni? Owó wo ló ń dálẹ̀ báyìí?
Kí wàá rí tó lajú?
Ọlọ́run tí mo ti di padà.
Ah, Ọlọ́run tẹ̀sí tó lajú. Má worry, má worry, má worry. Mo ń prank ẹ ni.
Ṣé àpò lórí burúkú ni yín sá? Ṣé àpò ẹsibí tí kò bá mi?
Má worry, má worry, má worry.
Ṣé ẹ pé kò yẹ kí n ta?
Má worry, má worry, má worry, calm down, calm down. Bó ṣe lajú yẹn náà, ó wà òkè. O mọ̀ pé àwọn méjèèjì ò gbọ́dọ̀ jọ lówó o, bọ̀ má worry, téèyàn bá ti lówó, máa tọ́jú ẹ̀. Ọmọ ìyá mi ní ẹ̀ náà, mi lè fìyà jẹ ẹ̀.
Àwọn aláà ṣé ẹ mọ̀ tọ́jú wèrè náà ni mi ò ya wèrè ni.
O lè ya wèrè, a máa wá nǹkan ṣe sí i, àtówó ti wà. Kí lówó ṣe tì?
Mo dáràn.
O ní ìdí pé òun kọ́ ẹsẹ̀.
Ìní pẹ̀kẹ̀.
Mọ́ wọ.
Ìní pẹ̀kẹ̀.
Mo fẹ́ lọ ná, yẹn tí ẹ̀kọ́ lọ ná mọ́tò náà, mo ń bọ̀.
Ní pẹ̀kẹ̀ lórí burúkú. Ẹ ara tá a sọnù, téèyàn bá ti jọ ọmọ bàbá ọ̀tọ̀ọ̀tọ̀, orí burúkú la mọ̀ wá fúnra wa.
Ah, ọmọ mi rèé. Ó dá mi lójú pé owó àwọn ọmọ yìí ti ń dénú, bóyá ó fẹ́ bùn lówó. Ẹ lé ọmọ ńlá.
Àwòkàṣọ, ẹ wo, mo ti lajú o, mo ti lajú o.
Èèwọ̀!
Ọjọ́ 7 ò tí pé mo ti lajú o.
Ó lajú kẹ̀? Ah, orí rẹ burú. Wọ́n láàrin wákàtí 12 sísìn, ó kọ́kọ́ ya wèrè náà, tọ́mọ bugi jẹ́ kí ayé tó rí ìrí ó burú mọ̀ ní kàì. Ah, ó lajú bò, ó ti ṣòfò.
Ah! Mo dáràn. Ah! Some minutes left, mo dáràn.
Èwo tún ni left báyìí? Ó ti àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pójú rẹ̀ ti là.
Ṣe mo dáràn.
Ẹ́ Èwo ló wà ń dálẹ̀ fìfowó kan ọjà kí inú ilé báyìí ní ìsìn?
Ah!
Ọmọ wa ríre o.
Ọjọ́ ń gorí ọjọ́, ìgbà ń gorí ìgbà, wèrè bẹ́ẹ̀ dé.
Bọ́bí kò wá jókòó, ìdùnnú àtayọ̀ ló kù nínú ilé yìí.
Torí Ọlọ́run.
Ẹ́
Ah! Ah!
Ẹ wá gbà mí.
Ẹ! Ah!
Eléyìí.
Ah!
Erékeré erékeré.
Oh!
Kò kàn dálẹ̀ fìfowó kọjá kiri ilé. Kí ló dé gan náà ní ọwọ́ jókòó?
Oh God!
Ojú rẹ ti là, ìdùnnú àtayọ̀ ló kù nínú ilé yìí o. Ọlọ́mọdé rí bànújẹ́ mọ́ o.
Ah, wago.
Aago èwo?
Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá.
11, 12.
Ta lè lè kílẹ̀ ń wá kiri?
Ṣe rí pé wèrè lẹ́yìn?
Wèrè ni ọ́, wèrè náà tí ẹ ní ọ́.
Fine. Ó ṣe rí, ó ti ṣe owó ẹ̀ pé.
Asapu.
Thank you so much.
God bless you, bro. Love you so much, bro.
Ẹ má mọ̀ jù mí inú òkùnkùn.
Kí ni?
Ará abo làwọn.
Ẹ mọ wọrí nǹkan tí mo fẹ́ kàn ṣe, ẹ ti ṣe. Ẹ sọ pé ìjà wèrè sí.
Ńgbà tí ọlọ́mi wèrè. Ẹ ṣàlàyé kí eré ọmọ ìdàmí láàmú, ẹ má dàmí láàmú. Kí ló dé? Inú eré ikú ló wà nù. Ọ wá pé padà. Èwo lèrè pàbú? Tẹ́mọ̀ tẹ̀rí òsì tẹ́mọ̀ dẹ́rù bà mí.
Ní ìṣeré pa o, sẹ́rí tó ṣe yẹn, èmi náà máa ṣe kan fún yín sí.
Kí ló?
Ẹ jẹ́ ká kọ́. Èjì, ẹ̀ta,
Mọ́ kàkàkùkà. Kí ló dé?
Àyà àyà.
Kí ló dé?
Àyà àyà àyìnà àyà.
Àwọn náà ọ̀ mo mọ̀ dáre o, tẹ̀mí bá mi lónìí, mo dáre o, ará àdúgbò ta ni àgbà mi. Àbíamọ, mo rí mọ̀ wá yín lọ báyìí, mo mọ̀ ríre o, tèmi mọ̀ dayọ̀. Sẹ́ẹ̀ mú mi sí ẹni? Ará ilé ẹ dákun, ọmọ ń bọ̀